Àwọn bòròró ti pa wá tán lérè o, ẹ gbà wá o, ẹ gbà wá o. Àwọn kidnapper ti pa wá tán lérè, ẹ gbà wá o. Gbogbo àwa olóde olóde ni wọ́n ń lépa káàkiri. Wọ́n wọ Bánkọ́lé níjẹrin mọ́jú jẹta, wọ́n lọ kó olóde Bánkọ́lé mọ́lé, wọ́n pa á.
Ẹ̀yin Yorùbá wa tẹ́ẹ̀kù, ẹ dìde o, ilẹ̀ Yorùbá ó ń bleed o.
Lánàá, ọwọ́ Akájọlà, wọ́n pọ́n lọ ká àwọn ọdẹ wa mọ́lé, wọ́n pààyàn níbẹ̀, òkú wà ńlẹ̀ báyìí láti wá fi ẹ̀hónú wa hàn.
Wàhálà dé o, àwọn Fúlàní ajínigbé mà ti fẹ́ẹ́ tú gbogbo ìlú tán lápá gúúsù ìpínlẹ̀ Kwara. Wọ́n ti fẹ́ẹ́ pa wá tán, ẹ gbà wá o, láriwo táwọn ọdẹ ìlú Kwara pa síta. Ṣebí wọ́n ní ọwọ́ tó bá ń dunni a kì í fi sábẹ́ agbádá. Àwọn ìlú tó fẹ́ẹ̀ tó 16 ni àwọn èèyàn ti sá kúrò níbẹ̀ tí wọ́n ti sá lọ. Wọ́n fi ìlú náà sílẹ̀ nítorí bá méjì kọ́, torí àwọn Fúlàní ajínigbé ń fín wọn lápè. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́dẹ ìbílẹ̀ ni wọ́n ti jáde síta tí wọ́n pariwo wípé ó tó gẹ́ẹ́, alùbàtà kan kì í dárin, káwọn ọmọ ilẹ̀ Yorùbá dìde kí wọ́n gba àwọn, àwọn Fúlàní ti fẹ́ẹ́ pa wọ́n tán láwọn ìlú tó lé ní 16 ní ìpínlẹ̀ Kwara.
Wọ́n ti pa wá tán nílérè o, àwọn bòròró ti pa wá tán lérè o, ẹ gbà wá o, ẹ gbà wá o. Àwọn kidnapper ti pa wá tán lérè, ẹ gbà wá o, ẹ ṣàánú wa o.
Àwọn ọdẹ ìbílẹ̀ náà mẹ́nubà pé àwọn bòròró, ìyẹn àwọn Fúlàní, ti pa àwọn èèyàn ìlú náà tán pátápátá, pàápàá láwọn ìlú bíi Ìdìrì, Baba-Ńlá, Ìfẹ́lódùn, Báńkọ́lé àti àwọn ìlú míì tí a lè dárúkọ. Bí wọ́n ṣe ń jí wọn gbé gbowó lọ́wọ́ wọn ni wọ́n tún ń pa wọ́n nípakúpa. Bó tilẹ̀ jẹ́ pé àwọn ọlọ́dẹ ìbílẹ̀ náà wọ́n ta mọ́ra, wọ́n ń gbìyànjú agbára wọn, síbẹ̀ omi pọ̀ jọkà lọ. Lára àwọn àṣeyọrí àwọn ọlọ́dẹ ìbílẹ̀ náà rèé.
I wan write paper put inside.
Àwọn tẹ́ ẹ̀ ń wò yìí ní àwọn tí wọ́n jẹ́ àwọn Fúlàní tí ọwọ́ àwọn ọlọ́dẹ ìbílẹ̀ tẹ̀, tó jẹ́ lára àwọn tí wọ́n wá ń ká wọn mọ́ ìlú yẹn tí wọ́n ń pa wọ́n. Látàrí akitiyan àwọn ọlọ́dẹ ìbílẹ̀ ló jẹ́ kí ọwọ́ tẹ̀ wọ́n. Ṣùgbọ́n ọ̀rọ̀ àwọn Fúlàní ọ̀hún fẹ́ẹ́ dàbí àbíkú tó solóògùn dèké, nítorí ọ̀rọ̀ ọ̀hún dàbí ẹgbìnrin ọ̀tẹ̀. Bí wọ́n ṣe ń pàkan nìkan tún ń rúwé, bí wọ́n ṣe ń mú àwọn kan tí wọ́n sì ń mú wọn lọ sí ọ̀dọ̀ àwọn agbófinró ni wọ́n tún ń pọ̀ sí i. Àbí kí ni ká ti pe eléyìí? Ṣé ká ní ìdájọ́ òdodo ò wáyé àbí wọ́n ń fi wọ́n sílẹ̀ ni? Bí wọ́n bá ti mú àwọn kan tí wọ́n jẹ́ àwọn bòròró Fúlàní tí wọ́n ń dà wọ́n láàmú yìí, ìlọ́po méjì àwọn tí wọ́n rọ́wọ́ tó ni wọ́n máa ṣí wá láìròtẹ́lẹ̀, tí èyí sì ti fẹ́ẹ́ le ju agbára àwọn tí wọ́n jẹ́ ọlọ́dẹ ìbílẹ̀ náà lọ. Bó tilẹ̀ jẹ́ wípé wọ́n ké sí ìjọba ìpínlẹ̀ àti ìjọba ìbílẹ̀ wọn, síbẹ̀ ọ̀rọ̀ ọ̀hún ò mà tí ì lójútùú. Níṣe ni ọ̀rọ̀ ọ̀hún ló ń fojoojúmọ́ le koko bíi ewé àgbọn. Níṣe ló dàbíi pé níṣe làwọn bòròró ọ̀hún, gẹ́gẹ́ bí àwọn tí wọ́n jẹ́ ọdẹ ọ̀hún ṣe pe orúkọ wọn, ìyẹn àwọn Fúlàní, ló ń wẹ́ni kúnra tí wọ́n sì ń pọ̀ sí i láti wáá máa ṣọṣẹ́ láwọn ìlú náà, tí wọ́n ń wọlé pa àwọn èèyàn nípakúpa. Irú ẹ̀ ní ti Olúọdẹ Báńkọ́lé tí wọ́n lọ́ọ́ ká mọ́ inú ilé. Bó tilẹ̀ jẹ́ pé bàbá òun gbìyànjú gẹ́gẹ́ bíi akọni ọkùnrin, ṣùgbọ́n díẹ̀ ọmọkùnrin ò tó, àti wípé omi pọ̀ jọkà lọ, tí wọ́n sì padà pa Olúọdẹ Báńkọ́lé nípakúpa. Bó tilẹ̀ jẹ́ wípé ìlànà tó gbé ojú òpó yìí kalẹ̀ kò ní í fààyè gbà á láti fi àwòrán Olúọdẹ náà síta, torí bí bẹ́ẹ̀ kọ́, bí èèyàn bá rí bí wọ́n ṣe ṣe bàbá yìí, irú ẹni bẹ́ẹ̀ á sunkún títí títí, á banújẹ́ wípé èèyàn géńdé Ọlọ́run ẹlẹ́ran ara ni wọ́n pa nípakúpa báyìí láì kìí ṣe ọ̀daràn. Lẹ́yìn bíi ọjọ́ 2 tí wọ́n pa Olúọdẹ Báńkọ́lé tán ni wọ́n tún kọjá lọ sí Ọwá Akájọlà tí wọ́n tún pa Olúọdẹ ìlú náà. Ọ̀pọ̀ òkú ló tún sùn nínú ìlú Ọwá Akájọlà.
Tọ́ ẹ̀yin àgbáyé, wá sí pé olúọdẹ Sàárẹ̀, wọ́n wá bá wa. A pé àwọn èèyàn wa ń Sàárẹ̀ náà, wọ́n wá bá wa. Ẹ̀yin àgbáyé, wọ́n ti pa wá tán nílérè o. Àwọn bòròró ti pa wá tán lérè o, ẹ gbà wá o, ẹ gbà wá o. Àwọn kidnapper ti pa wá tán lérè, ẹ gbà wá o.
Ẹ ṣàánú wa o. Local government la wà báyìí. Gbogbo àwa olóde olóde ni wọ́n ń lépa káàkiri. Wọ́n wọ Bánkọ́lé níjẹrin mọ́jú jẹta, wọ́n lọ kó olóde Bánkọ́lé mọ́lé, wọ́n pa á. Lánàá, ọwọ́ Akájọlà, wọ́n kọ́ lọ ká àwọn ọdẹ wa mọ́lé, wọ́n pààyàn níbẹ̀, òkú wà ńlẹ̀ báyìí. Láti wá fi ẹ̀hónú wa hàn báyìí báyìí. Gbogbo iléèrè ti fẹ́ẹ̀ tú tán títí ó fi dé Bánkọ́lé, Gànmó, Baba Ńlá, wọ́n ti fẹ́ tú wa o. Ẹ gbà wá o. Òrékè, Òrékè, wọ́n ti tú gbogbo bẹ̀, kò sẹ́yìn ní Gànmó, kò sẹ́yìn Bánkọ́lé, Sàgbẹ̀, gbogbo ẹ ti tú o. Ẹ gbà wá o, ẹ gbà wá o, ẹ̀yin àgbáyé, ẹ gbà wá o, ẹ gbà wá o, ẹ gbà wá o. Local government la wà, Sàárẹ̀ la wà yìí o. Àpòwò dá, ẹ gbà wá o.
Ẹ gbà wá o.
Wọ́n fẹ́ pa wá tẹ́, ẹ má pa wá tán o.
Ẹ gbà wá o.
Ẹ má pa wá tán o.
Ẹ gbà wá o.
Ẹ ṣàánú wa o tọ́.
Akí gbogbo Ìfẹ́lódùn, Ọlọ́run ní yóò bàjẹ́, Ọlọ́run yẹ gbogbo èyí padà. A máa bẹ alága local government kó ṣàánú wa, ọdẹ ìbílẹ̀ kó ṣàánú wa, kó má jẹ́ kí ìyà jẹ wá gbé. Nígbà táwa bá fẹ̀mí ra wa kalẹ̀ tí ò sí irinṣẹ́, tí ò sí kankan, ee akẹ́fẹ̀mí ara wa fi takátì ni ọlọ́wọ́ fẹ̀mí wa takátì o. Kí alága local government kó wà lórí kó fi ṣe wá lónìí nísìnyí. Wọ́n pè àwọn léèrè, àwọn léèrè ló pè mí gbà tán dé tán wọ Sàárẹ̀ túláàsì. Èmi sì ni chairman gbogbo Ìfẹ́lódùn tí mo jẹ́ olórí àwọn ọlọ́dẹ, àwọn olúọdẹ. Òun ló yẹ ká pè mí, àmọ́ tí ń ṣe wọ́n ní léèrè, ní ti ń ṣe àwa náà ní Ìfẹ́lódùn, ní ti ń ṣe wá ní Sàárẹ̀ district, ní sì ń lé sí ní. Ọlọ́run ní fìyà jẹ ní kálukú wa o. Ẹ dákun, ẹ bá wa wá nǹkan ṣe sí o. Ọlọ́run ní yóò bàjẹ́ o.
Tọ́, gẹ́gẹ́ bí àwọn èèyàn mi bá ṣe sọ, Ọlọ́run ṣàánú wa ní Kwara South, ní Ìlérè particularly. Ojoojúmọ́ náà gbé àwọn èèyàn wa pa, ojoojúmọ́ ni wọ́n kidnap àwọn èèyàn wa. The worst part of it, àwọn bòròró yìí, ẹ̀ rí wọn, wọ́n ń kó, wọ́n lọ sóko, wọ́n ń kó tòmátì, wọ́n ń kó ata. Àwọn èèyàn wa, àwọn bàbá wa, wọn ò rókó lọ, wọn ò ródò lọ. Ẹ̀dẹ̀ kó Miyetti Allah wá kán wá ràn wá lọ́wọ́. Kí ni Miyetti Allah fẹ́ ṣe? Àwọn ọdẹ tiwa, ẹ̀ power àwọn náà ṣe iṣẹ́ yìí. Lánàá, lẹ́yìn meeting tá a ṣe, a pe chairman, wọ́n ní ká máa bọ̀ wá sí Sàárẹ̀. Ànígbàwo? Wọ́n ní at any time. Àti wà ń Sàárẹ̀ ní ṣe past one hour, à ń pe chairman, kò gbé call. Wọn ò gbé call débi tí ó jẹ́ òkè àwọn bísí ni o, àwọn ṣe àmọ́ kan, àmọ́ ibi táwa now. Àkókò táwa yìí, ó dẹ̀ léwu, ó delicate. A ní láti padà tó kí gbogbo ẹ̀yin àgbáyé kẹ́ gbà wá. Ẹ̀yin Yorùbá wa tẹ́ẹ̀kù ní Ògùn, Ìbàdàn, Ọ̀yọ́, Lagos, Èkìtì, Ọ̀ṣun, ẹ dìde o. Ilẹ̀ Yorùbá ó ń bleed o. Àwọn èèyàn wa, ojoojúmọ́ náà ń kó lọ tí wọn ò lè dúró, wọ́n ń sá kúrò nílùú. The worst part kan tí mo tún wá gbọ́ ni pé oko tí àwọn èèyàn wá fi kalẹ̀, àwọn wèrè wọ́n dẹ̀ ń lọ síbi bẹ̀, wọ́n lọ ń clear, wọ́n lọ ń clear, wọ́n lọ ń clear. Kí ìjọba ó gbà wá o, kí ìjọba. That's why tàbí wá bá chairman ìwọ́n sì nǹkan tá a dìbò yàn fún nìyẹn ipe òkè láti his primary duty láti protect the life and property of the locals. Àwọn ọdẹ, ẹgbẹ́ orúkọ wọn, ẹ ti kankan fún wọn, ẹ train àwọn kan pé forest guard. The next thing, ẹ kó AK-47 fún àwọn Miyetti Allah.
Nílẹ̀ Yorùbá.
Miyetti Allah nílẹ̀ Yorùbá. Kí ni Miyetti Allah fẹ́ wá ṣe fún wa? Àwọn gbọ́n, àwọn bòròró, àwọn náà pa wá. Ẹ kó àwọn bòròró wá kí wọ́n protect wa. So a pé àwọn ìjọba, àwọn senator wa, gbogbo ẹ̀yin ọ̀sọ̀kùnlú wa, ẹ dìde. Alẹ́ àná wọ́n tún pààyàn, ó tún ní níbì kan tán kọ́lé tán sọ pé àwọn bọ̀ wá ìlú ẹ̀yìn sí, ó ti tú. Ṣé bá a ṣe máa bá lọ ní? Àwọn èèyàn wa wọ́n ń sá kúrò nílùú almost bí community 16 sìn ó ní o ti sí ẹyẹ ń bibẹ̀ mọ́. That's why àtàfi ní ká wá bá chairman lẹ́nìí. Ẹ̀kínní, àwọn Miyetti Allah yìí, kán bá wa kó wọn kúrò. Àwọn ọdẹ wa tán ti ń ṣe láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ẹ bá wa empower wọn, ẹ bá wa kó ìbọn lé wọn lọ́wọ́, káwọn náà kán fèsì kìíní yìí. Ẹ lè gbé àjòjì wá ipe kó wá máa dáàbò bò wá. Ibi yìí ṣe North, ilẹ̀ Yorùbá níbí. So ó jẹ́ ìkẹta wá fún chairman, but I was so disappointed.
Láti ọ̀dọ̀ chairman ni pé ó lè fún wa ní appointment.
Láti bíi oṣù mélòó kan ní ìṣẹ̀lẹ̀ ìpànìyàn yìí ti ń ṣe gbọmọgbọmọ ní ìpínlẹ̀ Kwara, pàápàá láwọn ọ̀pọ̀ ìlú tó wà lábẹ́ ẹkùn gúúsù ìpínlẹ̀ náà, léyìí tó ti mú kí ọ̀pọ̀ fi ibùgbé wọn sílẹ̀ láti sá lọ wá ibi tí wọ́n máa fi ẹ̀mí wọn pamọ́ sí látàrí àìlèsùn fọkàn balẹ̀, àìlèrìn yan fanda nínú ìlú wọn mọ́. Lára irú ìlú bẹ́ẹ̀ ní ìlú Bàbáńlá, níbi tí ó jẹ́ wípé àwọn tí wọ́n jẹ́ elétò ààbò gan fúnra wọn lọ láti lọ́ọ́ wo bí nǹkan ṣe ń lọ sí, tí wọ́n sì rí wípé kò sí èèyàn yàtọ̀ sí ajá àti àwọn adìyẹ tó wà nínú ìlú náà, àfi bí ìgbà tí ìlú kò bá dahoro nítorí ọṣẹ́ táwọn aṣekúpani yìí ti ṣe àti ọ̀pọ̀ ìkọlù tí wọ́n ti fi dẹ́mìí àwọn èèyàn légbodò ló mú kí àwọn tó ní ilé tí wọ́n ní ilẹ̀ tí wọ́n ti tẹ̀dó sí láti ọ̀pọ̀lọpọ̀ ọdún fi ibùgbé wọn sílẹ̀ lọ́sàn-án gangan. Lára ohun tí àwọn ọlọ́dẹ ìbílẹ̀ ìlú yìí tún sọ nínú fọ́nrán fídíò náà ni wípé yàtọ̀ sí wípé àwọn Bòròró tó ń yọ wọ́n lẹ́nu náà ń pa àwọn èèyàn nípakúpa, wọ́n tún wọ inú oko táwọn àgbẹ̀ náà dá lọ láti lọ́ọ́ kó àwọn erè oko bíi ata, tòmátò àti àwọn nǹkan ọ̀gbìn míì tí àwọn àgbẹ̀ yìí ṣe làálàá lé lórí tí wọ́n gbìn, léyìí tó sì gbin ìbẹ̀rù sínú ọkàn àwọn àgbẹ̀ náà láti dáko, pàápàá láti lọ sínú oko wọn nítorí ìbẹ̀rùbojo pé kí àwọn Bòròró ọ̀hún má bàa dẹ́mìí wọn légbodò. Àmọ́ kàkà kí ìjọba gbé ìgbésẹ̀ láti fòpin sí ọ̀rọ̀ àwọn Bòròró ọ̀hún, ìyẹn àwọn Fúlàní, àwọn ọlọ́dẹ sọ wípé níṣe ni ìjọba pé àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ Miyetti Allah wọlé. Àwọn Miyetti Allah ọ̀hún ni àwọn náà jẹ́ ẹ̀yà Bòròró, ṣùgbọ́n màálùú làwọn ń dà ní tiwọn. Tàǹdì la rí tá à ń wí, tí tàǹdìtàǹdì yìí gan ṣe kó wàá tún wàá lágbára báyìí, nítorí wípé bí ẹní sọ pé ilé ń jó tá a tún bu epo bẹntiróò sí ni, àfàìmọ̀ kí gbogbo ilé ọ̀hún má jóná deérú. Àwọn Fúlàní táwọn aráàlú náà tún ń pè ní Bòròró ni wọ́n sọ pé wọ́n ń fín wọn lápè tí wọ́n ń pa wọ́n nínú ìlú ọ̀hún, tí ìjọba tún wáá lọ́ọ́ kó àwọn Miyetti Allah wá. Yàtọ̀ sí wípé wọ́n kó àwọn Miyetti Allah yìí wá, wọ́n tún kó àwọn ohun ìjà lé wọn lọ́wọ́. Ẹ gbọ́ ná, bí wọ́n bá kó àwọn Miyetti Allah wá láti wáá kojú àwọn tí wọ́n sọ pé àwọn Fúlàní Bòròró tí wọ́n ń fín wọn lápè, ṣé ọmọ ẹni ń ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmí-ín kọ́? Ta ni eṣinṣin máa gbè bí kì í ṣelégbò? Èyí ló ń kọ àwọn èèyàn lóminú, pàápàá àwọn ọ̀dọ́ nínú ìlú náà, wípé àwọn ọlọ́dẹ tí wọn ò sùn tí wọn ò wo, tí wọ́n ń ṣiṣẹ́ takuntakun tó yẹ kí ìjọba ró lágbára ni wọ́n fi sílẹ̀ tí wọn ò ró lágbára, àmọ́ tí wọ́n lọ́ọ́ kó àwọn Miyetti Allah wá. Yàtọ̀ sí wípé wọ́n kó wọn wá láti wáá kojú àwọn tó ń yọ wọ́n lẹ́nu yìí, wọ́n tún kó àwọn nǹkan ìjà alágbára lé wọn lọ́wọ́ tí wọ́n fi ró wọn lágbára. Tó bá wáá yá, àá sọ wípé wọ́n di ọ̀ràn sí wa lọ́rùn. Ṣebí àìtètè kápá igi ìrókò ló mú kó digi ńlá tó ń gbẹbọ lọ́wọ́ ẹni. Bí ṣe ń bẹ̀rẹ̀ rèé, kíkó nǹkan ìjà ogun lé àwọn tí wọ́n jẹ́ àjòjì lọ́wọ́. Tó bá yá, wọ́n á gbẹ̀rẹ̀gẹ̀jigẹ̀, wọ́n á lo nǹkan ìjà ogun náà lòdì sí àwọn tó kó o fún wọn. Àwọn ọlọ́dẹ ìbílẹ̀ tó jẹ́ wípé àwọn gan-an ni wọ́n mójúlẹ́jà tó yẹ kí wọ́n kó àwọn nǹkan ìjà ogun yìí lé lọ́wọ́ kí wọ́n sì ró wọn lágbára ni wọ́n fi sílẹ̀ láì yà sí àti láì kà kún. Bó tilẹ̀ jẹ́ wípé wọ́n bẹ̀rẹ̀ ètò ìrónilágbára tí wọ́n ní wọ́n fẹ́ ṣe fún àwọn ọdẹ ìbílẹ̀ náà, ṣùgbọ́n àbálọ àbábọ̀ àwọn Bòròró ni wọ́n ró lágbára, wọ́n fi àwọn ọlọ́dẹ ìbílẹ̀ sílẹ̀, wọ́n ró àwọn àjòjì lágbára. Àfi bíi ẹni tó fẹ́ẹ́ mọ̀ọ́mọ̀ fi ìrù ẹkùn lé ajá lọ́wọ́. Wọ́n fi ẹ̀tẹ̀ sílẹ̀, wọ́n pa làpálàpá, wọ́n tún kó àwọn nǹkan ìjà ogun láwọn Bòròró lọ́wọ́. Èyí ni igbe àti ariwo táwọn tí wọ́n jẹ́ ọlọ́dẹ ìbílẹ̀ ọ̀hún pa, tí wọ́n sì ń ké sí gbogbo àwọn èèyàn nílẹ̀ Yorùbá láti dìde sí ọ̀rọ̀ náà kó tóó di wípé ó fẹjú jù báyìí lọ kí wọ́n lè ràn wọ́n lọ́wọ́. Ẹ láǹfààní láti fi èrò àtojúwòye yín ṣọwọ́ lórí ìròyìn yìí. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
100,000 subscribers, ẹ ṣé mi o. Ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Daddy, mummy, ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ̀jẹ̀ á kí. Ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun. Daddy and mummy, ẹ ṣeun. Ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ ń rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó, tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá. Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí. Ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé púpọ̀ o.
Ẹ ṣé gan.
Gbogbo ọmọ
Ẹ mà ṣe ń wá.
Ẹ ṣé gan.
100,000 subscriber o.
Ẹ ṣé gan.
100K
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wá débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí, ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters, àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family, ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi